Ló lè fi ṣúgà sẹ́nu? Ta ló lè fi ṣúgà sẹ́nu? Òtútọ́.
Mo lè kọ́.
Ẹ̀kọ́.
Sunny Adé ló lọ fún. Máa ló gba ara mi kalẹ̀, máa ṣe fàájì ara mi dọ́ba.
Ah, ah. Sunny ló kọrin yẹn.
Èmi mo lórin. Bọ́lá bí mi ló lọ fún lọ́pọ̀ ló wá rí mi, "Bàbá, mo ti forí jẹun." Mo ní, "You are a stupid boy." Bí èmi ṣe gbé wò ní wípé ṣẹ́rí àwọn méjèèjì, Wàsíù náà àti Òbésèré.
Kasnati kọjá ilé. Ó kọjá ilé tó. Ayé fọwọ́rọ́. Ọlọ́run gbà fún ara mi.
Ǹjẹ́ ẹ rántí olórin tẹ́ kọ́ produce?
Ẹrú lóyún tí màá kọ́ produce láyé lọ́rùn, Kàmọ́lé Àyìnlá, ọ̀gá Àtàwẹ́wẹ́.
Kàmọ́lé Àyìnlá.
Tó wà ní Kétu Ṣódàmù. Láti bẹ̀ lọ, mo ṣe Alhaji Kollington Àyìnlá, Kébé Kwara, mo ṣe Òbésèré, mo ṣe Rashidi Ayinde Nìbàdàn, mo ṣe Karachi, bàbá Alhaji, bàbá Jáyégbadé Àlàó nílọrin, ọba olórin. I produced them. Elémùrè Elékìtì Pàtàwàhálà, I produced them. Alhaji Ṣẹ̀fẹ́ Àlàó, àtijọ́ ṣiṣẹ́ pọ̀. Evangelist Mọ́láyọ̀ Akin Adébáyọ̀, àjọ ṣiṣẹ́ pọ̀. Èmi mo compose orin kan bẹ́ẹ̀. Olúwa ti bì í wó, Jésù ti bì í ṣubú, odi Jẹ́ríkò tẹ̀sùn mọ́ sílẹ̀ níwájú mi lónìí ní Jésù ti bá mi bì í ṣubú. Àìlówó lọ́wọ́, odi Jẹ́ríkò ní. Àìníláárí, odi Jẹ́ríkò ní. Ká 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 lelele ká má bá odi Jẹ́ríkò ní. Ah, odi Jẹ́ríkò nítorí pé bí wó, Ọlọ́run ti bá mi bì í ṣubú. Ó wò mí báyìí pé, ah, ìṣèwọ náà ti di, a máa rò pé onífújì ló ń ṣe ni. Wọ́n ní ẹ̀ àánú Ọlọ́run. Wáídì Àríyọ̀ tó ń kọrin Muslim. Ah, mo ti produce ẹ̀. Ṣoore tèmi fún mi, ṣoore tèmi fún mi, ó ṣe fún Musa, ó ṣe ti Súlèmọ́nà fún, ṣoore tèmi fún mi. Sẹ̀míà Sẹ̀míà Basira Antamujibu. Òun náà tún wò pé ṣé bí Christian ní Èmi náà búrẹ̀ fún yóò àti ó ní ṣe bí Christian bá lè ṣe mọ orin Muslim.
Ẹ̀yin lẹ produce yẹn náà? Ẹ tún orin yẹn kọ ná.
Ṣoore tèmi fún mi dàbàdà, ṣoore tèmi fún mi dàdàdà, ó ṣe fún Musa, ó ṣe ti Súlèmọ́nà fún, ṣoore tèmi fún mi. Sẹ̀míà Sẹ̀míà Basira Antamujibu. Ọ̀nà tẹ́rìn bá là ó lè dí, ọ̀nà tẹ́fọ́n bá là ó lè dí, bí katapila bá la ọ̀nà tí mọ́tò ò bá gbàbẹ̀ ó lè dí. Ọlọ́run bá la ọ̀nà rẹ̀ fẹ́ nìkan, ẹgbẹ̀rún ọ̀tá kò lè di ọ̀nà tí ṣe.
Ah.
I'm just happy. What I did, mo dúpẹ́ tèmi. Owó nìkan ló sí. Kí n tó l'accident, kò easy. Mo wà lóṣù, odidi oṣù 10 ni mo lò lọ́sípítù tí mi lè dìde, tí mi lè gbẹ́sẹ̀. Ọ̀nà pọ̀, ọ̀nà jìn, ẹ̀rọ pọ̀.
Irú orin tẹ́ sọ yìí sínú ẹ̀mí ìmọ̀ pẹ́yìn lẹ produce ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ èwo lẹ ṣe fún Òbésèré, ṣe rántí tẹ́ ṣe?
Òbésèré, mo kọ pé Abasidode papa oní Susan, Abasidode papa aláṣàkáṣà, àwọn bọ̀bọ̀ bèbí wọ́n retí ẹ lóde, Sídójọ́ wá fún wa láṣà tó dùn. Ibẹ̀ ló wá kì mí sí pé màá gbọ́ Ṣẹ́gun Ríṣe, international producer Ṣẹ́gun Ríṣe, àwo pápá onílòkóso, ó yàtọ̀ nínú olórin yìí, Sídó alóyìn lòun. Àwọn corporate guys wọ́n ń gbọ́ tiwa. Sídójọ́ wá fún wa láṣà tó dùn l'Amẹ́ríkà ní London wọ́n ń jẹ́ tiwa. Sídójọ́ wọ́n mọ̀ wípé, "Ah, ẹ̀gbọ́n mọ̀ ẹ lè kọrin, ẹ lè lọ ṣe record." Saheed Òṣùpá náà, nígbà tí mo sọ ní wọn pé Nigeria go survive, Nigeria go good o, Nigeria go survive, Nigeria go good o. Ó ní, "Ah, bàbá, ẹ lè lọ ṣe record o, papa." Òun tẹ̀ ń pè mí ní papa, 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 torí òbí sì lọ́wọ́.
Ẹ̀yin náà lẹ ṣe yẹn fún?
Ẹ̀mí fún Saheed Òṣùpá.
Tí Ṣẹ̀fíù ńkọ́?
Ṣẹ̀fíù Àlàó ní. Wọ́n fẹ́ ṣe bíi tiwa, Wọn ò lè bá wa o. Ṣẹ̀fí Àlàó ló máa ń pèdè tọ́mọ aráyé ń gbọ́ o. Ṣẹ̀fí Àlàó ló máa ń pẹ̀ṣà tọ́mọ aráyé ń jó sí. Ibẹ̀ ló tún wá, mo tún wá sọ pé olólùfẹ́ jọ̀wọ́ má dà mí nù, olólùfẹ́ jọ̀wọ́ má tàn mí jẹ o. You are the sugar in my tea, I will never never let you down. Oh, my sweetie. Òkúrọ̀ lálábàákú. Ó ní ẹ̀gbọ́n bàbá, kí lẹ máa ń mú, kí lẹ máa ń yẹ ẹ kà ń ṣe gbogbo látàárọ̀. Mo ní ẹ mi mú tí ń lọ títí mo gba ayé ká ṣe fàájì Ojú ti rí.
Ojú ti rí tó.
Èmi mo produce Sóyòyò, Musiliu Haruna Ìṣọ̀lá. Èmi mo bá wọn ṣe, èmi àti èmi mo wá bá Joat àti kọ́kọ́ ṣe Fire Blast fún bàbá Kẹsàn lóṣòdì, àtúnṣe Pass Mark fún bàbá Kẹsàn. Ìgbà tí Joat, torí journey yẹn pọ̀, sórí yẹn pọ̀ gan. Ìgbà tí Joat wá sọ pé "Ah, bàbá rí ṣe àwọn kan wá mi dẹ̀fẹ́ kan bá mi lójú wọn ní pé wọ́n fẹ́ fẹ́ Musiliu." Ìgbà tí mo dọ́dọ̀ ah, mo ní kó lọ mọ iye báyìí wá pé màá lọ bá Musiliu. Bá ṣe pé lọ bá lẹ́yìn Ìjẹ̀bú Òde ni mo ṣe pé wá ní no fún sáran. Mo ṣe dé Kétu, mo wá rí Kàmọ́lé Àyìnlá tí mo sọ pé mo ṣe kọ́kọ́ ṣe yẹn. Wọ́n ní tẹ̀gbọ́n ọ̀gbà lọ rí Muslim kẹ́yìn. Ah, ó ní ó wá play òun ní bí ọjọ́ kan báyìí bí. Mo ní fún nọ́mbà ẹ̀. Mo ṣe pé wá ní àbábá o, mo ní mo ń bọ̀ wá báyìí ní Ìjẹ̀bú Igbó. Ó ní kí n má worry. Mo ní ẹni tí fẹ́ fẹ́ fún sí record ẹ máa tà kárí ayé, eléyìí òkè ẹ máa kùn kárí ayé o. Mo ní kò sí problem. Ìgbà tí màá pẹ́ padà wá nígbà pé òun ní òun máa ní show ní Àjà, pé kí n wá bá òun bẹ̀. Bí tá a ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn nìyẹn. Sóyòyò mo ń sọ o.
Ti Sóyòyò, iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé.
Iṣẹ́ Olúwa ju tàfà lọ.
Ṣé ẹ pẹ̀lú ẹni tó produce ẹ̀ ní àbí báwo?
Directly ní ọjọ́ tán fẹ́ ṣe studio, ó rẹ̀ mí ní ìlú. Àárọ̀ ọjọ́ kejì mo wá lọ bá wọn studio. Táwa iṣẹ́ yẹn, ijó fújì lárinrin ni mo ṣe, Adéwálé Àyùbá.
Ijó fújì.
Ijó fújì lárinrin,
ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rá, ẹ lè wà upstanding kẹ́ máa jó gbẹgbẹdìgbẹgbẹgbẹ.
Bàtà ń ṣe lọ́wọ́, àti ń ṣe lọ, àti ń ṣe lọ, àti parí iṣẹ́. Àyùbá ní pé òun like ẹ̀, record òun like ẹ̀. Ó lóun like ẹ̀ pé bóun ṣe gbóhùn yẹn. Mo ní ó lóun, mo ní ó mọ̀ pé inspiration ló fi kọrin. Gbé ṣàgbétè fún mi wà àti Lálú, ẹ lọ ṣe lè tó kù, ẹ lọ ṣe tẹ́fẹ́ ṣe. Tó fi máa ṣe dé bí àárín méjì, bó ṣe ṣubú lọ́nà ni, bó ṣe flat ni. Wọ́n ní Lálú wá sọ pé à fi ṣe wa o, ah, experience tó lò yìí o, ah, mo respect ẹ o. Wọ́n ní mo ti gbá tẹ́ẹ̀bù, ẹ máa fẹ́ parẹ́, tẹ́ bá parẹ́ ẹ lè meet up. A ṣe wọ́n ṣe padà sórí ilé tí mo reserve lẹ̀, ijó fújì ni. A ṣe wá ṣe record, a ṣe wá ṣe side two lọ́jọ́ kejì. Akínolú Èkó ń bọ̀. Ìgbà tán fẹ́ ṣe ní fast break bí àìwá bí ẹ fẹ́ kọrin fún ọba, ah, kò ní easy, ẹ slow beat ni. Ah, ó ní yes, olóhùn trust ẹ. Lálù náà wò báyìí, mo ní Lálù wá ṣe program yẹn. Well, now you can sing now. Akínolú Èkó ń bọ̀ o, aráyé. Akínolú Èkó ń bọ̀ o, èrò ọ̀nà. Mo ní ìṣòro sọ̀rọ̀ pé ó easy báyìí. Bẹ́ẹ̀ ni sà, bó ṣe bá ṣe take ni.
Wow.
Wàá dúpẹ́ fọ́lọ́run.
Ẹ̀dọ́ ijó fújì àbí ṣé ẹ̀yin lẹ produce yẹn náà?
Bẹ́ẹ̀ ni, èmi àti Lálù.
Àní ijó Fújì lárinrin, ẹ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rà.
Ẹ lè wà
ẹ lè upstanding kẹ́ máa jó bàbá àdìgbà gbàgbàgbà bàbá àdìgbà gbàgbàgbà gbẹ̀rẹ̀ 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 pa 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 kiri gẹ́gẹ́gẹ́ tìgẹ́ tìgẹ́. Ìlú ẹ̀ ńkọ́, sẹ́yìn náà lẹ máa ń mú lù wá?
No, àwọn boys, àwọn Bashiru, àwọn boys àti Àyàndówó.
Now, ìgbà yẹn tí ẹ̀ ń ṣe producer yẹn, báwo ni producer tó lórin, because wọ́n sọ pé wọ́n máa ń sanwó gidi fún yín.
Gbogbo wọn peanut ló ń fún yàn. Marketer náà àfi eléyìí tó bá lọ́nkàn bá fẹ́.
Ta ló yẹ kó sanwó fún yàn nínú marketer àbí musician?
Sórí Nàìjíríà as a whole, àmọ̀tún sósì, wọn dàbí Amẹ́ríkà. Lamẹ́ríkà, àwọn orin Beatles ní Michael Jackson máa lò. That guy is mine, is mine, he just waste your time, is Beatles. Ó lóye tó máa fún báwọn máa ń kà ń gba glory ẹ̀ ni. Àti pé tó pé àtẹ̀rí kan ṣe kan bí a fẹ́ sanwó NEPA, bí a tẹ̀ ọmọ náà lọ school tọrọ, àbí àwọn náà àṣà fi ń ṣe.
Kì í ṣe pé wọn ò fún wa lówó kan lọ títí o.
Sandoka ńkọ́?
Ah, ọmọ mi gidi ni yóbóró yóbó ń sìn, àwọn bèbí fẹ́ bá ẹjọ́ gbéra ńlẹ̀ kó dìde, ọmọ gẹ̀rígẹ̀rí, yóbóró mi yóbó ń sìn. Ìjó ọ̀tẹ̀ yìí ga alága jù, èmi kan bọ́ sọ. Ìjó àsìkò yìí fa kíkan, ẹ̀yin bọ̀bọ̀ bèbí ẹ dìde, ẹ jẹ́ àjọjó. Ẹ máa jó lọ tààràrà, ẹ máa jó lọ gbẹdẹmukẹ.
Sẹ́yìn náà lẹ produce yẹn?
Èmi producer, èmi mo compose orin náà.
Isi Kabaka ńkọ́?
Isi Kabaka Àjàní, èmi kọ́ pé Kabaka lẹ́fẹ́fẹ́ lẹ́fi wá, Mr Kabaka lẹ́fẹ́ jó lẹ́fi wá o, èmi ò ní disappoint ẹ bọ̀bọ̀, èmi ò ní disappoint ẹ baby o, màá fún ẹ lórin, màá fún ẹ nílùú, wàá jó kárakára. Alright, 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 let us down to Fuji. Èmi compose, èmi ló produce ẹ fún Òròlú.
Ga o.
Àbúrò Táwákálítù.
Now, then ṣé àwọn mo béèrè ọ̀rọ̀ kan tẹ́ ẹ̀ tí ì dáhùn.
Okay, sir.
Ṣé àwọn producer ò kì í dá wàhálà lẹ̀ láàrin olórin?
Mọ̀ pé bó ṣe wà ní òbí bẹ́ẹ̀ ló wà ní gbàjà, bí àwọn àgbàlagbà ṣe máa ń pàwé. Àwọn ẹlòmíì ẹnu wọn ò ń bò. Tòmí èmi ò lè ṣe é. That's mo ọ̀rọ̀ kan tí mo sọ nípa ọ̀rọ̀ Wasiu àti Obesere ńgbà yẹn. Gbọ́dọ̀ mo fi thank you very much pé nǹkan tó máa ń fa mi ò ń bá yàn rojọ́. I don't like ó yẹ ìgbà tí ẹ ti mọ̀ mẹ́rẹ̀ pé tí n bá jókòó, mo lè dá nìkan jókòó níbí. Mi máa compose orin, mi bá yàn jókòó pọ̀. Even tàbá àwọn party, mo lè prefer àfi tẹ́yìn bá wá, ah, bàbá dá nìkan jókòó ni, kí lẹ fẹ́ mu, kí lẹ fẹ́ ṣe, la ṣe máa jọ jókòó. Mi like because mi mẹjọ́ rò, torí pé ọjọ́ tí n bá sọ tèmi, tèmi ló máa dì mú. That's why mo ṣe máa ń sá fáwọn èèyàn. Even àwọn lílé wọn mọ̀ wá mi ládùúgbò, wọ́n mọ̀ wá mi. Wọ́n lé ibi tí n bá jókòó, gbogbo wọn máa bójú ipa tí n bá jókòó sí, tí n bá jókòó báyìí, àwọn obìnrin tó máa jókòó sí, wọ́n lè ń tẹ̀. Bàbá, kí lẹ fẹ́ mu, kí lẹ fẹ́ ṣe? Èmi lè sọ pé bàbá, ẹ sọ pé èmi mọ̀ ní ẹ fẹ́ máa jẹ́ káwọn ọmọ ta ló bàbá ní bàbá o, máa ṣe bẹ́ẹ̀ fún mi o. Ọ̀nà náà wọ́n máa ń bẹ̀rù yín. Ṣé mo máa ń ṣe jẹ́jẹ́. Mi ì like láti máa rojọ́ ẹlẹ́jọ́ torí mi sì ro tara mi tán. Ọ̀rẹ́ mi kan tẹ̀ sọ mi lókóso Àjàní. Ó ní nǹkan tó ń hate bọ̀bọ́ kan báyìí. Ó ní òun lórin kan. Ó nígbà tó wá yá, bó ṣe lọ gbé fọlọ́rin mi nìyẹn. Láti gba òun tí hate bọ̀bọ́ yẹn. Ó ní ilé òun ló ń sùn, ilé òun ló ti ń jí, ló ti ń jẹ.
Producer dẹ̀ ni.
Producer dẹ̀ ni. Ṣe ara àwọn èèyàn bẹ́ẹ̀.
Ká sọ̀rọ̀ kaba bẹ́ẹ̀, òun ni iye ọmọlúwàbí. Ẹ jẹ́ kí n sọ fún yín nípa ilé ìgbafẹ́ ìgbàlódé tó dúró digbí bíi tòkè òkun. Àkọ́kọ́ irú ẹ̀ nípínlẹ̀ Ògùn. Ó kọjá bẹ́ẹ̀, ó bù háyà. GB Citadel Hotel and Suites, ó wà ní Justice K Ọ̀nàfẹ̀sọ̀ Avenue, Ọlọ́rundá, Ọ̀bádà Òkú, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ẹ lè gba Federal Housing Estate tàbí Abúlé Mẹ́kò, Ọ̀bádà Òkú wọlé sọ́dọ̀ wa. Àwọn yàrá bíi tòkè òkun, yàrá ọlọ́lá, executive rooms pẹ̀lú oríṣiríṣi àwọn ohun amáyédùn gbé tí ẹ ó máa rò wípé ìlú ọba lẹ́wà. Swimming pool ìgbàlódé, iná tí kì í ṣẹ́jú, ohun mímu àti jíjẹ aṣaralóore, yálà tilẹ̀ yìí tàbí tòkè òkun. Àyíká tó pọ́nilé pẹ̀lú ààbò tó péye. Àwọn ọkọ̀ bọ̀gìnì ọlọ́yẹ wà láti gbé yín láti ibikíbi wá sí GB Citadel Hotel and Suites. Ẹ kàn sí GB Citadel Hotel and Suites lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09134085504 tàbí 08055715423. GB Citadel Hotel and Suites, jayé àjẹdọ́gba.
Tí n bá gbọ́ orin kan, tẹ́ bá múrin wá tí mo dẹ̀ ti gbọ́ níbì kan tó lóyún bá fẹ́ lò, màá ní mi ì like ẹ̀. Mi máa ń condemn ẹ̀ mọ́ wọn lọ́wọ́ ni, because wọ́n máa gbọ́ pé mo produce iṣẹ́, tí wọ́n bá lọ gbọ́ orin yẹn lọ́dọ̀ olórin mi, tó wọ́n ní à máa yóò tiẹ̀ good mọ́, ajá alájà ló ń gbé kiri. That's mi ṣe ń ṣe. Ó ṣẹlẹ̀. Even ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, àwọn bàbá wa Sunny Adé ni àti bàbá wa Evangelist Ebenezer Obey. Orin kan Sunny Adé kọ́ ní fast beat, Obey kọ́ ní slow beat. Orí o, orí o, dá mi lóhùn o, orí o, orí o, bá mi ṣe tèmi, bá òkú ìṣe òtán ní gbogbo ayé ń wí. Ẹni tó kíní kan gbàgbé ìràkò ní Sunny Adé, mo gbọ́ túbọ̀ lọ́dọ̀ Obey, ẹnìkan náà ló ṣiṣẹ́ yẹn gbà yẹn.
Sọ wá dàbí lágbájá jórin.
Ọjọ́ orin lágbàá mi Mo ti gbọ́ rí omi ìmọ̀ ẹni tó ṣe yẹn o.
tàmẹ̀dù kọ. Ó ti yé mi.
Mi mo ẹbí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ wọ́n ṣe.
But ẹ mọ̀ pé producer máa ń ṣe.
Ẹlòmíì ò lórin, ẹlòmíì ò láti àánú producer àní tó bá gbórin tó dùn. Ó dàbò orin kan báyìí, mo lórin yẹn lọ́wọ́, mo ti ṣe tán, mo ti ṣe gbogbo ẹ̀ tán, ọmọ mi lọ gbé fẹ́lòmíì.
Nígbà tí mo rí bàbá mi ti fowó orí ń jẹun o. Jùjú ni mo lè kọ́.
Ẹ̀kọ́.
Sunny Adé ló lọ fún. Màá ló gba ara mi kalẹ̀.
Ah, ah.
Màá ṣe fàájì ara mi dọ́ba, torí mi ò mọ̀gbà tí kú lè dé. Èmi á ṣe fàájì ara mi láyé bí.
Ṣẹ́yìn lẹ lórin yẹn?
Èmi mo lórin, mo compose ẹ̀. Bó ṣe wá rí mi.
Are you serious, sir?
Ah! Ẹbí èmi náà tún fún bàbá. Orí mi má gbàgbé mi, ẹ̀dá mi má gbàgbé mi o, Holy Michael gbangban, Holy Uriel gbangban, Holy Raphael, jọ̀wọ́ gbé mi ró. Orí mi má gbàgbé mi, ẹ̀dá mi má gbàgbé mi o.
Ẹ̀dùn èyí tẹ́ kọ́kọ́ kọ yẹn, tún kọ o, mi mo nǹkan kan tí.
Màá ló gba ara mi kalẹ̀, á ṣe fàájì ara mi láyé ń bí, torí mi ò gbọ̀ngbà tí kú lè dé. Èmi á ṣe fàájì ara mi dọ́ba.
Sunny ló kọrin yẹn?
Èmi mo lórin. Nínú àwọn ọmọ mi kan ló lọ, Bíọ́lá Bọ́lá bí mi ló lọ fún ẹ lọ́kùn ló wá rí mi, "Bàbá, mo ti forí jẹun." Mo ní, "You are a stupid boy, don't do that to me. O lè lo glory mi náà, báwo lè wà mo kọrin létí Ẹ
Ṣé Sunny wá gbọ́ later? Sunny mọ̀ later?
Ah, mo ṣẹ̀ṣẹ̀ ń sọ́ọ̀sì ni.
Ẹ́?
Even Shina tó ń play conga fún ohun gbà yẹn máa ń ṣe rehearsal, mo fẹ́ fi ṣe orin, mo fẹ́ fi ṣe record fún ara mi ni. Even gbà tí girlfriend mi kan gbọ́ pé, "Ah, bàbá, ṣe bó, ah, ẹ̀sọ́ onítútù lórí yẹn," ó rò pé èmi mo fún. Mo ní, "Ẹ, bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni." Bíọ́lá ló ń porúkọ.
Orin Sunny tẹ̀ ń sọ yóò sì ń yé bẹ́yìn lẹ lórin yẹn.
Èmi mo lórin. Gbogbo èmi yẹn, gbogbo ẹni mo fi ń sọ́ọ̀sì.
Pàṣọ ńkọ́?
Mo use mọ́ ẹ lórí kọ́lédowó àti show tá a bá lọ ṣe níta, wọ́n máa bá mi pé, "Bàbá, ẹ bá mi wá Pàṣọ pé alákùrẹ́ ni wọ́n fẹ́ ṣe show, wọ́n fẹ́ ṣe kan ní Ẹ̀pẹ́." Èmi náà máa lọ pè wọ́n ní, ah, Pàṣọ náà sọ pé, "Ah, bàbá," onímọ̀ mi, ọjọ́ tá à ń lọ sí Ẹ̀pẹ́, onímọ̀ mi ló ń pè mí pé, "Ah, bàbá, ẹni tó wá bẹ́ẹ̀ yẹn, èèyàn pàtàkì ni o, ìyá tètè máa lọ. Ọlọ́run tí a ti dé Ìdúmọ̀tà ń sà ti ń lọ sí Ẹ̀pẹ́." Mo níta ló pè ní mọ́mì. Ah, lókè.
Mọ́mì ta ni?
Mọ́mì Pàṣọ. Mo Pàṣọ ń sọ fíìmù mẹ́ta ló ń pè ní mọ́mì mi. Ah, pé torí Òbésèré ló wọ́n mọ̀ mí wá àti Saheed Òṣùpá. Àwọn ọmọ school, èmi ló ń bèèrè lé pé mo lè rí gbogbo wọn. Bàtà máa délé, Pàṣọ náà ní Saheed sọ̀lọ̀ ńgbà yẹn ló wá ní ó ṣe pé mo rí àwọn ìdídó owó náà ń ṣe bákan bákan àti ogun ó ṣe rẹ̀. Pàṣọ kọ́ àjíjẹ wa. Wọ́n ní, "Ah, bàbá, ẹ ṣí gate, ẹ ṣí gate, ẹ ṣí gate." Ọmọ yẹn, àlùbáríkà ọmọ yẹn, àlùbáríkà kò ní wálé láyé.
Ní Pàṣọ.
Pàṣọ ọmọ gidi ni, kì í ṣojú ayé. Ó pọ́n mi lé lọ́jọ́ àwọn tájọ wá, wọ́n wò mí báyìí pé èmi gan mi dẹ̀ use mọ́, mi gbọ́dọ̀ parọ́ fún mi tí use mọ́ dáadáa nígbà yẹn. Ó máa ń gbórúkọ mi. Wọ́n sọ, "Bàbá, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ ṣí gate. Ah, bàbá, ẹ wọlé, kí lẹ fẹ́?" Wọ́n ṣe báyìí ló máa 1 million, àwa ní 1 million. Èmi mo kàn mí sọ pé Òbésèré tèmi ni, Saheed tèmi ni, mo ìwọ ni mo fọlọ́ tí àpé ìwọ ló máa. Ó dẹ̀ ní, "Bàbá, ẹ máa wọ ẹ̀ ń sìn, ẹ mú wa, ẹ dẹ̀ fún wa ní, ẹ fún àwọn boys wa lórí owó, ẹ fún wọn bọ́ọ̀sì tó máa gbé wọn lọ sẹ́pẹ̀." Ọmọ yẹn ó ti ṣoore fún mi bí èmi mẹ́ta mẹ́rin.
Ìyẹn Pasuma.
Wàláì, àlùbáríkà ọmọ ni. Ọjọ́ tí kọ́lé ìdòwú náà kọ́, wọ́n ti lọ gbé bọ̀dá Ṣẹ́gun wá o, wọ́n ti mọ̀ pé òun lálẹ́ tijú ẹ̀ o, wọ́n ti lọ gbé wọn wá o. Ìmọ̀ ní wàlẹ̀ ẹ bọ̀dá Ṣẹ́gun, ẹ tẹ́ lọ pé ẹ ṣe wọ́n ọjọ́ mi wà rántí mọ́. Ókè, ọmọ Ládì ṣó tó lọ bá fi ṣe hip hop, èmi ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ ṣẹ̀ fún ìgbà ìkọ̀ tí ayégbà ìkọ̀ tí sí fún rẹpẹtẹ mi tí ní fún lọ́wọ́. Wáyé náà ti pè mí pé ẹ fi bọ̀dá Ṣẹ́gun lẹ̀, ò bá gba 1 million lórí mi, oúnjẹ tí a gbà nìyẹn, ẹ fi bàbá yẹn lẹ̀ kí wọ́n tẹ́ bá wa orúkọ tí mo gbọ́, mo fi ṣí géètì fún yín. Bó ṣe sọ bẹ́ẹ̀ ni mo wá wò, ah, bless you. Ìwé náà bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ bẹ́ẹ̀ máa bà mí jẹ́, Ọlọ́run náà kí wọ́n ni. Bẹ́ẹ̀ mi ṣe gbé wò ní wípé ṣé rí àwọn méjèèjì àti Òbésèré, ṣé rí ọ̀rọ̀ wọn yẹn, ó gba sùúrù láti dá sí, understanding ni. Ṣé rí ilé ayé, rival lórí iṣẹ́ ni, àti pé àwọn fans ló ń cause wàhálà jù. Àwọn tó ń jọ náwó, tó máa náwó fún show, àwọn ló máa condemn tí ó lè jẹ́ Sanji Ọlọ́run tó yìn, ó lè jẹ́ kíní kan alẹ́ Òbésèré dá wá sí good kíní kan kíní kan. Ṣé mo is part of kò ọ̀rọ̀ yẹn náà. Àwọn náà fúnra wọn sì wọ́n ti understand ara wọn, kò sí jà mọ́. Òbésèré ti mọ̀ lẹ́gbọ̀n òun náà, aláyé náà ti di bàbá àgbà. Ṣé mo kì í ṣe Wàsíù náà, èèyàn gidi ni, torí ó ti pàdé ẹ̀ ní different location bẹ́ẹ̀ mẹ́ta rí. Ọjọ́ tó wá play Ṣàgámù, bàbá gbọ́n ilé MC lọ́jọ́ yẹn, Bó ṣe kí gbọ̀n báyìí, ó tún kí mi, ó dá àwọn tó kù ní àwọn láwọn yẹn, Alhaji Suleiman pé, "Ah, Bọ̀dá Ṣẹ́gun, wọ́n tún gbà yín lọ́wọ́, ó kí yín." Ó lè dáwọ́, ah, nílẹ̀ fi sórí ẹ ń lo iṣẹ́ mọ́ níbi ìlò iṣẹ́. Nígbà tí ó tún wá play ní Gateway Ìjẹ̀bú Òde, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ ni wà Musili wa sọ pé èmi ló máa ń kí. Ah, mo ṣe wá wẹ̀yìn àga ṣòfìfo lọ báyìí, fence ni. Alájẹ, ẹ káàárọ̀, mo ti kí lásẹ̀ kan, mo ti kí. Wá, Alájẹ, má bínú. Ah, mo ní mi mọ̀ pé èmi lè ń kí. Ìgbà tí mo dẹ̀ wọ jeans, fade jeans pẹ̀lú T-shirt, ṣé mi Alájì máa kí? Wọ́n á ní pé no, ah, ó náà pé ó ti mọ̀ pé mo jẹ kan. Mo ló kí kí kí. Ṣé mo, that's why mi lè sọ̀rọ̀ Wasiu láì dá. Pẹ̀lú ó máa ń, ibi tó ti máa ń rí mi, ó máa ń, nígbà tí mo bá sọ lójú àwọn boys ẹ̀ náà tó wà, Jẹ́mílà ò máa sọ. Nígbà tí mi máa tọrọ lọ́wọ́ ẹ̀, tí mi dẹ̀ ṣe pé ìgbà kan bàbá Ambali sọ pé máa bá ṣiṣẹ́, Wasiu Ayinde, pé máa bá ṣiṣẹ́ tó bá di dé Ọkọ́ta, pé ìmọ̀ tí n bá ti ń lọ, tí n bá ti ṣe, kí n má béèrè nǹkan lọ́wọ́ mi náà. Ṣé mo ń ṣe Father Christmas ni? Nígbà tí mi bẹ̀bẹ̀ pé mo fẹ́ produce ẹ̀ dandan, irọ́ o, ẹ jẹ́ kí n mọ̀. Ó ní wọ́n lè, a lè dé gate kó ṣe wá pé, "Ah, aláyé máa bọ̀, máa bọ̀, máa bọ̀." Mo ní ṣé ẹ̀ ń fẹ́ ṣe tó aláyé tó bá wà nígbà aláyé ńkọ́, bàtà lọ lọ́wọ́ fún. Even Kabirat Borokini tó ń kọrin Muslim yẹn, onígbà tó ń palẹ̀ ní Mecca, onígbà tó rórúkọ mi báyìí, Ṣẹ́gun Richie, ó ní, "Ah, òun like orúkọ yẹn pé, ah, máa yẹn, òun like ẹ o." Mi ò use mọ́, mọ́, ó máa ń rórúkọ yẹn, ó máa fi pọ́n mi lé. Ọlọ́run dẹ̀ mo máa pọ́n wọn lé láṣẹ Ọlọ́run.
Now, báwo lẹ ṣe máa ń get inspiration àwọn orin tẹ́yin máa ń fún àwọn èèyàn yẹn?
Ó lè jẹ́ tí n bá sùn, ó lè jẹ́ máa lọ, ó lè jẹ́ ẹlòmíì ń sọ̀rọ̀, kí n kà pick ẹ̀, kí n kà sọ́ dorin. A lè máa ṣàwàdà ń sìn, èmi, àwọn táwọn sọ pé mi like máa jókòó sí ibi tó rò bá pọ̀ sí, àbí táwọn tó máa bá, tó máa sọ̀sọ̀ kú sọ, tó máa bá, tó wọ́n fẹ́ progress ní jókòó tì. So that màá lè ronú jókòó. Tá bá rí mi, màá rí bírò lọ́wọ́ mi, màá mú paper kékeré, màá fi sápò. Ó lè jẹ́ church, ó lè jẹ́ mọ́ṣáláṣí. Ọjọ́ tí mo compose orin, Ṣoore Tèmi fún mi náà, kò ṣe bí Christian ní báà lè ṣe lọ sí gbogbo Basira, kíní kan. Mo lè wọ̀ pé mo láwọn ọ̀rẹ́ àlfà, èmi náà máa tún fọgbọ́n béèrè pé kí ni ìtumọ̀ tá bá sọ nǹkan báyìí, tá bá sọ báyìí. Ẹ mọ̀ pé Alhaji Waheed náà kì í ṣe òun náà composer gidi ni. Òun náà good. Òun náà máa gbóṣùbà fún mi. Àwọn girls, àwọn boys, "Ah, bàbá, in fact, Ọlọ́run fún yín ní ẹ̀bùn." Ọlọ́run ni èmi kọ́.
But ṣé gbogbo producer náà ló lè kọrin?
Àwọn míì lè kọ, èmi dẹ̀ ò lè kọ. Èmi, àwọn pẹ̀lú mi, songwriter, ẹlòmíì composer, ẹlòmíì lè kọ, kò ní lóhùn láti lè kọ jáde. Ẹlòmíì ó lè kọ paper lens kó kọ̀ọ̀kan lẹ̀ mọ́, kó wá tune sínú normal song. Ẹlòmíì ò lè mọ̀, ẹlòmíì dẹ̀ mọ̀.
Okay. Èwo ni songwriter?
Àwọn tó máa ń write, ó dàbí àwọn tó ń write bí àwọn bàbá Wọlé Ṣóyínká yẹn sìn, àbí àwọn Ṣínà Àṣebè, àwọn tó máa ń write bí Auto, àwọn kíní kan. Ẹlòmíì lè write kan lẹ̀, wọ́n lè sọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́. Ẹ bá wa bá wò báyìí, a lè wò báyìí pé, "Ah, idea ni máa ń dẹ̀ mú wá yìí o." Wọ́n dẹ̀ máa sọ dòrin fún ṣá. Kò dẹ̀ mọ̀ pé nǹkan tó ń kọ lẹ́yìn Kò dẹ̀ dorin.
ti dorin.
Ẹ wo ọmọ yìí nígbà ayé ẹ̀, Adéṣọ̀kan.
Sunny T.
Sunny T. Tó bá ní bàbá, ah, ìyá, ẹ yàtọ̀, ẹ ti wà jù. Jọ̀ọ́ àtijọ́ ṣiṣẹ́.
Ìwé wo lèyí tẹ́ kó dání?
Àwọn tí mo ti ṣe, àwọn tí mo sọ pé mo produce. Ó pọ̀ rẹpẹtẹ, ó fẹ́ lé ní 30.
30 produce.
Tí mo ti ń bá kàkà kà ń ṣe máa wò pé.
Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ ńbẹ̀.
Àwọn tí mo ti ṣe.
King Sunny Adé lẹ́kọ̀ọ́ yìí o.
Orí mi má gbàgbé mi, màá ló gba ara mi kalẹ̀. Màá ṣe.
Alhaji Àyìnlá Kollington.
Àyìnlá Kollington.
Abbas Akande Obesere.
Obesere. Ìṣọ̀lá Sandoka tẹ̀ sọ lẹ́ẹ̀kan, Rashidi Ayinde Merengue.
Sandoka, Ṣẹ̀fíù Àlàó, Ayinde Merengue.
Nìbàdàn. Evangelist Akin Adébáyọ̀, Ìmọ́lẹ̀ Ayọ̀.
Akin Ìmọ́lẹ̀ Ayọ̀. Waheed Àríyọ̀.
Alhaji Waheed Àríyọ̀. Àdìtú ńlá lọ̀rọ̀ Olúwa mi.
Àdìtú ńlá lọ̀rọ̀ rẹ Olúwa mi.
Níbẹ̀ ni Record yẹn wà. Ọdún mi bá arrange orin yẹn tó fi òun fẹ́ kọ́ tẹ́lẹ̀ mọ́ ká àti òun kọ́ lọ. Àdìtú ńlá lọ̀rọ̀ rẹ Olúwa mi. Ó ṣe sọ pé ọ̀dàdá ni ẹ́, ọba tó dálé ayé. Yára bí
máa sí fún mi, ṣàánú mi, má ṣe jẹ́ ó pẹ́.
Wọ́n ní Simpson lè sọ pé the merciful. Mo ní kò mí àwa ti tú gbígbà mi. Ẹni tó lè sá ló tó ní báírò, èwo ló fún gbogbo èèyàn tó bá gbọ́ máa wò, á tún gbóṣùbà pé ìwọ náà.
Orin Alhaji Adéjòjò nìyẹn. Àdìtú ńlá lọ̀rọ̀ rẹ o, Olúwa mi. Ọ̀dàdá nìyẹn, ọba tó dálé ayé.
Ya Rabbi, máa sí fún mi, ṣàánú mi, má ṣe jẹ́ kó pẹ́.
Alárànṣe ní ọba olúwa mi o, ẹni wáyé tí
Ìgbà ìmúra máa ń láì pé instrumental mo wà, máa sọ pé ṣoore tèmi fún mi, ṣoore tèmi fún mi, ó ṣe fún Musa, ó ṣe ti Súlè mọ́nà fún, ṣoore tèmi fún mi, sẹ̀míyá sẹ̀míyá basira antamujibu, foyin sáyé mi ò ọba tààlà, òun náà mo kàn bó fàdùn sáyé mi ò má ṣe jẹ́ okun, ṣíjú àánú rẹ̀ wò mí ọba rẹ̀, má jẹ́ tẹ̀bà sílé kí n tún lọ tọrọ ọbẹ̀ níta, aláwòrán bí ó máa ń ní ọkùnrin yìí bọ̀dá ṣe kí ló máa ń pè bọ̀dàrí ṣe ẹ gbúdọ̀ gbogbo àwọn ọmọdé tó ń pàdé ẹ yàtọ̀ sí gbogbo wọn o, ẹ gbúdọ̀ lágbára màá ní ẹ fi ẹ má fi wé anybody, ẹ ṣáà jẹ́ kí anybody máa ṣe tiẹ̀. Mi ìfẹ́ rival tọ́ra àmọ́ ibi tó gún ti wá pẹ̀lú ẹsẹ̀ tó ṣẹlẹ̀ sí mi.
Musiliu Ìṣọ̀lá. Lẹ́yìn Musiliu Ìṣọ̀lá ńkọ́, Elémùrè Ògúnyẹmí.
Èyí ṣe Elémùrè Ògúnyẹmí. Lẹ́yìn náà Saheed Òṣùpá.
Saheed Òṣùpá.
Master Blaster àjọṣe ń gbà yẹn ni. Sọ́fù Solo àjọṣe ni.
Sọ́fù Solo.
Ibẹ̀ Nigeria go survive, Nigeria mo fún nìyẹn.
Nigeria go survive, Nigeria go good o, Nigeria go survive,
Nigeria go good o. Ìlú tó san fún wàrà lóríṣiríṣi, Ọlọ́run ọba ló dá wa sílùú Naija. Nigeria go survive, Nigeria. Ọjọ́ ìdó pàápàá ẹ lè kọrin náà. Mo ní Ọlọ́run wa ni ilé náà bàbá Jáyégbadé Àlàó ọba.
Ọba olórin nílùú Ìlọrin.
ọba Nílùú Ìlọrin.
Abíọ́dún Kàmọ́lì, Gbénga Fálọpẹ́.
Abíọ́dún Kàràṣì.
Kàràṣì.
Wọn àti Mèrègè lọ́jọ́ ń ṣe.
Tìbàdàn.
Tìbàdàn.
Bọ̀tẹ́ máa ń kọrin ọ̀tẹ̀ náà, ẹ máa ń compose orin ọ̀tẹ̀.
Ẹ ó máa wà yẹn ló máa jẹ́ kó jà tà. Ẹ̀wọ̀n kí tá a bá sọ.
Ẹ dẹ̀ lè dá wàhálà lé láàrin olórin.
Ẹ inú òwe mọ̀ pé gbogbo kí nìyẹn everybody máa ń wá bó ṣe máa dùn adùn.
Ẹ wàá rántí orin ọ̀tẹ̀ kankan tẹ kọ fọlórin kan?
Èmi ò máa ń kọrin ọ̀tẹ̀ tó mi láìkẹ́.
But
Tí wọ́n bá mu wá, màá kà sọ pé ó lè dà ọ́. Ẹlòmíì kọrin pé láti gba orin kankan ló ti ń kọ láti gba ọdún 10 wọn kọ náà tí wọ́n yọ mọ́ pé.
Ẹ já lọ sí next person.
Àdúrà gbogbo ẹ̀dá nílé ayé ni kí ayé wọn tòrò, káwọn àgbà wa má fọ̀pá tanlẹ̀ níbùjẹ́ ẹrun. Gbogbo àdúrà yìí lélẹ́dùn wa kúkú ń gbọ́. Àmọ́ àwọn ẹ̀dá la kọ̀ tá ò gbé ìgbésẹ̀. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo mùtúmùwà, pàápàá àwọn tó ò fẹ́ ìgbé ayé ìnira fún àwọn àgbà wa gbogbo. Ilé ìtọ́jú tó péye fún àwọn arúgbó kan ti kalẹ̀ gbọ̀n sílùú Ẹ̀gbá. Mercy Health Care Home ló ń jẹ́. It's a home away from home. Ibi tí ìtọ́jú tó péye sodo sí fún àwọn arúgbó wa. Àwọn yàrá wọn jojú ní gbèsè, àyíká wọn sì rẹwà jọjọ. Ìpèsè oúnjẹ tó tọ́, tó yẹ, tó sì dára fún àwọn arúgbó. Kì í ṣe ibi táriwo ti lè ṣèdíwọ́ fún ìlera. Gbogbo àǹfààní tó yẹ àwọn arúgbó ló wà níbẹ̀. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó nílẹ̀ yìí àti lókè òkun ló ń ṣiṣẹ́ níbẹ̀. Ṣebí náà wò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Mercy Health Care Home wà ní Sotolamu Street, Olómore, nílùú Abẹ́òkúta. Ẹ̀lú wọn ní 08084771082. Mercy Health Care Home, ibùgbé tó rẹwà fún àwọn arúgbó wa. A ò ní rágó kẹ́yìn ayé wa o.
Òsénì Èjìrẹ́.
Ẹ bàbá.
Àti lọ sí Gbénga Fálọpẹ́.
Fálọpẹ́ lóṣogbo.
Òsénì Èjìrẹ́.
Bàbá Òsénì Èjìrẹ́.
Akéwì Ọlátúnbọ̀sún.
Ọlátúnbọ̀sún, bàbá tó ń kéwì fún Rẹ́ndẹ̀mù iṣẹ́ fún gbà yẹn.
Ok, Remdel.
Ní Àkúrẹ́.
Àkúrẹ́. Ah, ó lágbára o. Ó pọ̀ ń bẹ́ẹ̀.
Ó pọ̀. Kọ́ ló ń fa àlùbáríkà sí ilé ìta ṣe yìí.
Ṣé mo Gbénga Adébóyè àti Tọ́ba Ọ̀pálẹ̀yẹ?
Ẹ́, àwọn èèyàn mi nìyẹn. Ó fà àlùbáríkà, mo ṣí fìlà fún wọn. Ibi tán wà lọ́yìn lọ, Olúwa délẹ̀ fún wọn.
Ìyẹn Tọ́ba Ọ̀pálẹ̀yẹ.
Ẹ́, Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Tó bá rí báyìí ni pé, ah, Richie, ó yàtọ̀. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀ wá jókòó tí kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu? Á pọ́n mi lé. Ọjọ́ tó pàdé mi ní mo fẹ́ bá Ayẹni ṣe record. Ìyẹn fẹ́ gba yàrá kan mi ní Gateway. Yàrá yẹn wá kéré. Wá ní lọ fún wọn ní the best hotel, the best room. Bẹ́ẹ̀dì yẹn fẹ́ gbé láti bí ìfẹ́ tọ̀ wọ́n. Wọ́n ṣe mi nìkan fẹ́ sùn bẹ́ẹ̀. Ó wá ní kí ayé lọ kọ́ àwọn ọmọ òṣèré wa. Mo ní má jẹ́ ẹyọ kan ti tó, má kó bá mi. Ó parẹ́ rẹ̀.
Bóyá torí bẹ́ẹ̀dì yẹn tóbi.
Ẹ ó tóbi pé má dá nìkan sùn. Mo ní ẹ̀ ok, wọ́n jẹ́ kí àwọn ọmọ tí wọ́n fẹ́ gbà lọ lọ́dọ̀ Ayẹni. Wọ́n jẹ́ kí àwọn ọmọ ẹ lọ rúde mọ́ mi lọ́wọ́. Ẹ̀gbọ́n Adébáyọ̀, Gbénga Adébóyè náà, àwọn náà. Ó ní àwọn ahun tó ń bá ṣe ló ń fà á. Ó yẹ kó ti lọ ju bẹ́ẹ̀ lọ. Ó yẹ kó ti lọ, ó yẹ kó ti gbé kẹ̀.
Nínú àwọn ní iṣẹ́ kan tó dẹ̀ máa ṣe tó dẹ̀ ń jọ lójúmọ́, Ọlọ́run dẹ̀ máa, ó lè jẹ́ eléyìí tí à ń ṣe lọ́lọ́run dẹ̀ máa ṣàmì sí.
Well, kí ló wá, báwo lọ̀rọ̀ accident ṣe wá ṣẹlẹ̀?
Nígbà tí ò sówó láti ra mọ́tò, ọ̀kadà ni. Mo lọ sá kó wọn jọ lọ́jọ́ yẹn ni. Mo ṣe máa kúrò lọ́fíìsì mi ní side Agége. Mo fẹ́ lọ rí ọ̀rẹ́ mi kan. Mo wá bá òun ṣe iṣẹ́ kan. Orin náà ni. Mo ti gbé ọ̀kadà. Má sáré o, wọ́n lóye báyìí ló máa gbà mí iná. Má sáré, wá ṣe máa dé bí agbọ́tikúyọ̀ báyìí. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí bọ̀bọ́ yìí. Wá ṣe máa scatter scatter. Mo fò bọ́lẹ̀ ni. That very day lọ́lọ́kadà yẹn kú. That very day ọlọ́kadà yẹn kú. Èmi knock níbi ìbàdí báyìí. Mo fò bọ́lẹ̀ lórí ẹ̀ ni. Láti bẹ̀rẹ̀ lọ, mo ṣe nurse mi lo walking stick nígbà yẹn. Ìgbà tó wá di ìgbà EndSARS, ọ̀tá mi ṣe knock ni. Gbogbo òògùn tí mo lò mi ò lò mọ́. Fàájì náà níwọ̀nba tá a máa ń ṣe, ṣé ẹ mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe náà, tá a bá fi nǹkan dọ̀tí ojú, inspiration lè má tètè wá. Mo jẹ́ mọ̀ bí mo ṣe ọ̀tá mi ṣe knock ni. Mo lò 10 months hospital. Mi ì lè dìde bẹ́ẹ̀, mi ì lè dìde. Ibì kan ni màá ti toilet, ibì kan màá ti jẹun. Àwọn nurse máa ń nù mí ni, wọ́n máa ń clean mi. A dúpẹ́ ẹ̀mí.
A dúpẹ́ ẹ̀mí o.
Àìmọye ẹlòmíì tó ti kú. Ìgbà tí ẹlòmíì MTN mi ò lọ mọ́. Kí n tó lọ sọ pé màá ṣe BVN àti NIN, wọ́n ti block ẹ̀. Ìgbà tí mo lọ bá àwọn tó ń ṣiṣẹ́ ní MTN, wọ́n ṣẹ̀ wá bá mi sọ pé màá lè máa rí alert. Ṣùgbọ́n mi ò ní lè rí àfi tí n bá retrieve line yẹn. Ṣùgbọ́n ṣé ó ń gbà mí tó bá wà lọ́wọ́ yẹn, bùkátà mi á ti bá lọ. Ìyẹn MTN mi gangan. Airtel ni. Àwọn ẹlòmíì sọ pé ọ̀tá mi ti kú. Ọjọ́ tẹ́nìkan pàdé mi ní Surulere, ibi tí bàbá Kollington ti ń ṣe birthday tó tún ń ṣe nǹkan kan. Torí bá, wọ́n sọ pé ó ti kú. Mo ní èmi kì yóò kú bí kò ṣe yè. Wọ́n lọ pe nọ́mbà ẹ, nọ́mbà lọ MTN. Mo ní ẹ, mi ì lò mọ́. Kì í ṣe pé mi ì lò mọ́, Airtel mo ń lò. Ẹlòmíì máa pè báyìí pé n bá fi Airtel pa, ṣé wọ́n sọ pé ọ̀tá ẹ ti kú ni? Mo ní ẹ fẹ́ jẹ́ kó ọjọ́ mi tó pẹ́ sí
So àwọn kan rò pé bóyá Ṣẹ́gun Ríṣì ti lọ.
Ó ti pé mo ti pé mo ti pọ̀ mọ́, Ọlọ́run ò gbà bẹ́ẹ̀. Ọlọ́run fi renew life mi ni. Torí pé ẹlòmíì á sọ pé Ọlọ́run mú ẹ pa. Ó dàbí ọmọ Wasiu Ayinde kan, Clinton lórúkọ ẹ̀, torí ọmọ dáadáa ní Gani. A ní bàbá, Ọlọ́run fi ń pamọ́ ni o. Ẹ má ronú o. Ẹ má ronú o. Ọmọ yẹn ń try fún mi náà. Ẹlòmíì mo lè dé, ó lè jẹ́ wòlíì, ó lè jẹ́ pastor. Ọlọ́run fi ń pamọ́ ni o. Ẹ wo ìgbà tí ẹ wá pè mí, ìgbà tí ẹ pè mí báyìí, mo ní yé! Ẹ bàbá yẹn ń pè mí, mo ní ẹ, ọmọ yóò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi. Bàbá mi ti bá pè wá ní pé bàbá ẹ máa ń pè mí jù, wàhálà yẹn pọ̀. Ẹ máa text mo ní ẹ, ọmọ yóò ti rí nǹkan tó jù mí rí. Wálé Dàda, ah, kábíyèsí.
Ṣáwọn ìrírí míì tún ti wà tó ṣẹlẹ̀ nínú studio tẹ máa ń rántí tó jẹ́ má ní gbàgbé fún yín?
Ah, àwọn olórin yẹn ni wàhálà wọn pọ̀. Bàbá bẹ́ẹ̀ báyìí báyìí wọn ni wà ń bí. Ìwé ilé ìtẹ́ nǹkan party tí mo yàn ń jẹ gbádùn gbádùn gbọdọ̀ tá ń jó yẹn. Wọ́n ń gbọ́n gbòòrò. Ọjọ́ tí mo ṣe ta fíìmù, bàbá Gbọ́n ló ṣe ta fíìmù nígbà yẹn, àtàmúrò Sómùdé ní wọn ò tí ì ṣe fàájì nígbà yẹn.
Ray Power.
Ray Power nígbà yẹn. Orlando náà ń bọ̀ ló nígbà tó ń dé Abúlé Ẹ̀gbá, ó ní ọ̀nà ti block. Ó ń gbà tó máa dé báyìí, ó ní ó lọ́rọ̀ tí mo sọ lóun like ẹ̀. Ó ní you are a good producer. Ó ní ẹlòmíì kí ẹlòmíì fẹ́ wálé méjì tàbí lẹ́yìn kó fẹ́ ṣe fàájì pé jẹ́ kí n délé mi, ìyàwó mi disturb mi, àbá wọn disturb mi nípa tí mo lọ lọ. Gbogbo tó ń jó yẹn tó ń ṣe, ẹlòmíì ò má ìdí ẹ̀ ò sí níbẹ̀, ó kà ń ṣe fàájì ni. Mo record, ó ní láti plan ẹ̀ very well, láti package ẹ̀ dáadáa. Àwọn tó jẹ́ olórin tó torí wọn pé tó ń mọ̀ ló máa ń gba producer. Bọ́ wọn ò ní sọ fún ẹ pé ẹnìkan ló ṣe fún ọ. Kẹrẹ́ ẹlòmíì á sọ pé ó lè sọ pé all song composed by àwọn. This is Nigeria mentality wa, a fẹ́ progress ẹ̀ yóò láwọn artist yẹn ń gbà mí. Ṣé mọ̀ wọ́n gbọ́ pé Amẹ́ríkà ni ẹni tó bá jẹ́ percussionist, tó bá yẹ pé ló create beat, wọ́n á fi special time Ní Amẹ́ríkà wọ́n á fi this song is for this so so person, but wọ́n selfishness pọ̀ gan náà.
Wọ́n forúkọ ẹ̀ sí.
Wọn lẹ́lòmíì tó bá lọ sókè ajábọ̀ torí ajá wọn ti gbàgbé olóore, torí especially education ó wà most important. Pé ọ̀rọ̀ tí mo ń sọ, ẹlòmíì ò mọ̀ pé Michael Jackson bí àwọn The Beatles òun wọn ló ń lò. Ẹ̀wọ̀n nígbà tó ń kọ "We are the world, we are the children", Lionel Richie, Òun ló compose orin yẹn táwọn Mike Jackson tó ń jọ kọ́, because very good composer ìyẹn Lionel Richie tá máa ń tẹ́ máa ń pè ní Lionel Richie, tèmi náà jẹ́ Ṣẹ́gun Richie ní Nàìjíríà mi. Wyclef gbà tó wọ́wọ́ tá a jọ pàdé, ó ní, "I love you, you are a good producer." Ìyẹn Wyclef Jean.
Jim. Ojú ti rí tó. Olórin kan àti mo rántí ń sìn, Rẹ̀mí Àlùkò ń kọ́?
Ah, mo ti bá first album ẹ̀ àfẹ́sẹ̀ fún Gbadé ọ̀kan gbà yẹn ni. Wọ́n from there, Gbadé ọ̀kan ó slow, bó ṣe lọ ṣiṣẹ́ fún bí i corporate picture ńgbà yẹn ni.
Corporate.
Wọ́n mọ gidi lọ́mọ yẹn, ọmọ àlùbáríkà lọ́mọ yẹn náà.
Torí mo rántí iṣẹ́ kan náà tẹ́ ṣe ń gbà kan, ọmọọba Rẹ̀mí Àlùkò Solution.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti rántí?
Ẹ.
Okay. Let's start from here, sir. Kí ló ń jẹ́ producer? Àwọn wo là ń pè ní producer?
Producer jẹ́ ẹnìkan tó yẹ pé tó máa ń combine gbogbo nǹkan tó lórin bá fẹ́ ṣe, tó máa yẹ̀ wò bá ṣé lè bá time lọ, ṣé lè ta lọ́jà, ìlú tó ẹ fẹ́ lù sí, ah, kò dáa tó. It's like bí coach àwọn tó ń gbá bọ̀, ẹ kọrin báyìí, eléyìí ò dáa, ẹ yọ kúrò mi, ẹ arrange, ẹ fi number one, ẹ fi number two. Eléyìí táwọn rò pé bí wọ́n pè ń party tó máa ń jó tí wọ́n ń jó yẹn, tó bá dé ọ̀rọ̀ ní record, kò rí bẹ́ẹ̀ o, torí pé àwọn tó fẹ́ tó ń ṣe fàájì, àwọn ọmọ kankan káwọn ṣe káwọn fi wálé wé the time ni. But tó bá dọ̀rọ̀ record, you have to package it very well. Tórin ò bá dùn tó, àá tó compose orin fún wọn. Bó ṣe jẹ́ nìyẹn.
Ok, now ẹni pé orin tán bá mú wá, ṣé àwọn olórin ló máa ń mú orin wá ni àbí producer ló máa ń fún wọn lórin?
Àwọn olórin náà, wọ́n máa ní idea tiwọn. Eléyìí tán fi sí number B, ó lè jẹ́ number A ló máa wà. A máa tún rearrange ẹ̀. Tórin yẹn bá dàbí pé kò lọ tó, èèyàn náà sọ pé ẹja kọrin báyìí, ẹja fi sí, ah, bàbá o, mo jẹ́rìí o, eléyìí wà pa o, eléyìí tó wà pa ju eléyìí tá a bá lọ o, eléyìí fine sir.
Ok, ṣó ti ṣẹlẹ̀ pẹ̀lú olórin kan rí ni?
Dáadáa, àwọn olórin tí mo ti bá ń ṣe wọ́n pọ̀ bẹ́ẹ̀ rẹpẹtẹ. Tí n bá dọ́dọ̀ wọn pé, "Ah, bàbá, kí lẹ mú wá? Ẹ jẹ́ ká mọ orin tẹ́ mọ tó rà gbọ́ pé ẹ̀yin lè ṣe lágbájá, ẹ̀ ṣe tàmẹ̀dù, ẹ wá ṣe tiwa náà." Èmi kọ́, Ọlọ́run ló ń ṣe. Irọ́ làwa ń pa, Ọlọ́run ló bá wa sọ ọ́ di òótọ́.
Ok, iṣẹ́ producer dàbí coach.
Coach.
Ok, bọ̀lọ́pọ̀ gbà producer náà máa ń dá problem lẹ̀ lágbólé olórin.
Ó lójú, mi sọ pé bẹ́ẹ̀ kọ́, mi dẹ̀ sọ pé bẹ́ẹ̀ ni, because àwa tá à ń ṣiṣẹ́ yìí, a mọ̀ra wa, a dẹ̀ mọ level ara wa. To me, tí n bá dọ́dọ̀ lágbájá, tí n bá dọ́dọ̀ tàmẹ̀dù, even tó máa ń sọ̀rọ̀ olórin kan lẹ́gbẹ̀ẹ́ mi nínú àwọn olórin yẹn, mi ì ní dá sí, torí wọ́n fẹ́ gbọ́ tẹnu mi ni. Mo pàdé lady kan báyìí, bí ẹni ká sọ pé befriend, bẹ́ẹ̀ nípa jọ ń befriend, àbúrò ẹ̀ ni mo ń befriend. Wọ́n ní ẹ sà, wọ́n máa dá ọ̀rọ̀ wá sílẹ̀ o, bí tẹ́ wà yóò máa dá ọkọ̀ Òbésèré o, ẹ má dá sí o, wọ́n fẹ́ pọ̀ tẹnu yín ni o, àwọn tí Wàsíù ló wà ń bí o, wọ́n dẹ̀ mọ̀ pé ẹ̀yin súnmọ́ Òbésèré, Wàsíù náà dẹ̀ ré, èèyàn tèmi náà ni. Ìyẹn màṣá ṣé mo mi ò ní dá sí. Ó dọ̀ọ̀dọ̀ Pàṣọ mo wà, bàbá ń dárúkọ Saheed, wọ́n lè sọ pé mi ò ní dá sí, torí mo mọ ìwà wọn, torí pé tó wọ̀ náà bá lọ ṣe bí ẹni tẹ́nu òbò, wọn ò ní like ẹ.
Tí wọ́n bá ṣe bí ẹni tẹ́nu òbò tó bò àbí tí ò bò?
tó pé à Tí ò bò.
Ok, tó rẹ́nu òbò lẹ pé the same thing náà ṣe.
Wọ́n máa kó bá mi, wọ́n fẹ́ sọ di olóbèsè àmọ́ àwọn ní fàájì máa kó bá mi ti di àwọn mo ti di Jésù, mo ti di evangelist báyìí. Mi ò sọ fún wọn bíi tẹ́lẹ̀.
Ok, but tẹ́nu ẹ̀ ò bò.
Tẹ́nu ò bò.
Ok, so ẹni tẹ́ bá wà lọ́dọ̀ àwọn tí Òbésèré, wọ́n á ní tán bá dọ̀rọ̀ Wàsíù lẹ́ẹ̀kẹ́ má dá sí.
Ẹ olówó àdúrà ti pé ibi tí mo wà yẹn, àwọn tí ó wà sí Àyìndé ni o, Àgàràwú làwọn, torí àwọn ń taṣọ ní Ìdímọ̀ta ni. Èmi lọ bá wọn ṣeré lọ́jọ́ yẹn ni. Wọ́n ṣe dé ni mo ṣe sọ pé, ah, kìíní kan Òbésèré bọ̀, kí ló ń kọ ẹ, kìíní kan kìíní kan, mo fẹ́ sọ̀rọ̀, ọmọ yẹn máa sọ kankan kà ṣe yìí sí mi. Ìgbà tó wá lọ tán wá ní àwọn tí wọ́n tó ń mú pé wọ́n fẹ́ fọgbọ́n rope yìí ni, pé ọ̀rọ̀ tẹ́ bá sọ ló máa lọ sọ. Èmi dẹ̀ rí máa ń wà very careful. Ó dàbọ̀ lọ Alhaji Kollington ni, tó bá dọ̀dọ̀ ẹ̀, tó bá bá ẹnìkan jẹ́, mo tún copy yẹn lọ́dọ̀ ẹ̀ náà. Ọjọ́ tó bá rí ẹni yẹn, á ní ọ̀rọ̀ ẹ̀ tó sọ sọ lójú ẹ̀ lágbájá.
Ìyẹn Alhaji Kollington.
Kollington.
Ẹ súnmọ́ àwọn náà.
A àjọṣe record rẹpẹtẹ.
Àjọ wà.
Now, ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn sìn.
Ẹ̀yin aráalé o, èmi lọmọ yín o, èmi làbúrò yín o. At the same time náà, a ti ń di bàbá, àwa náà tún di bàbá yín o. Èmi ni wọ́n ń pè ní Ṣẹ́gun Richie, producer. Tẹ bá ń gbọ́ Òbésèré, tẹ ń gbọ́ Ṣẹ̀fí Àlàó, tẹ ń gbọ́ Saheed Òṣùpá, wọ́n máa ń dárúkọ wa. Ẹ máa gbọ́ Ṣẹ́gun Richie, international producer, Ṣẹ́gun Richie, àwọn bàbá tọ́ síbẹ̀. Kò yàtọ̀ nínú olórin. Ẹ tó bá dọ̀dọ̀ Saheed Òṣùpá, Ṣẹ́gun Richie, o máa gbọ́dán. Ó bá dé ibi tí gbogbo wọn máa pa Ṣẹ̀fí Àlàó náà sọ pé Ṣẹ́gun Richie, gbogbo iṣẹ́ tó bá ṣe Ọlọ́run àfàlùbá rí kà sí o, Ṣẹ́gun Àríṣe. Ẹni máa sọ pé àyà Ṣẹ́gun Àríṣe tó ń ṣe, ọ ní bàbá gbọ́n ní pé irọ́, Ṣẹ́gun Richie tiwa ló ń kì í ní Ṣẹ̀fí.
Ok, Ṣẹ́gun Richie lórúkọ yẹn.
Richie, Eh.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Nàìjíríà ni mí.
Níbo Nàìjíríà?
L'Ondo State.
Ok, now, báwo lẹ ṣe iṣẹ́ producer, ṣé wọ́n máa ń kọ́ ni àbí báwo?
Talent ló pọ̀ jù. At the same time náà, o gbọ́dọ̀ ṣe theory, o gbọ́dọ̀ ṣe practical. Mo dẹ̀ ní ọlá ọ̀rẹ́ mi, lecturer Wọlé ní Poly Ìbàdàn. Mo ṣe OND course ńbẹ̀ fún mi pé láti lè tún lè.
OND on what?
Music. Through bọ̀dá Rẹ̀mí Ọlábánjí tó kọ ayé yìí máa dára púpọ̀, pé kí n tún fi lè fi ní brains so that gbogbo tí wọ́n bá fẹ́ ṣe digital, tí wọ́n fẹ́ ṣe anything, máa lè cope. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run Ẹ̀bùn, o gbọ́dọ̀ lẹ́bùn because igi kan ò ní bọ́ lókè kọ́lọ́run máa mọ̀ sí.
So ẹ̀bùn yẹn ti kọ́kọ́ wà àbí?
Ìwọ kàn lè sọ pé fẹ́ lọ di producer. Ó dàbọ̀ ọmọ mi tó ń kọrin Islamic ńgbà kó tó di kó kọ Islamic. Ó ní bàbá mi máa tẹ̀lé yín. Ìyẹn Kàbírù Ọláyàndé ní wọ́n ń kọ́ ṣe producer.
Èrè àsálàtù.
Àrà àsálàtù, ọmọ dáadáa. Ìgbà tí mo ń bá jọ àti iṣẹ́, mo ní àkórí bẹ́ẹ̀, ìwọ náà Ọlọ́run á fà ẹ́ dìde. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí. Òun náà ti wà ní àyè rẹ̀.
Ok, now, ẹ ti ní ẹ̀bùn yẹn kẹ́ ẹ tó lọ sí school, àbí?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ́yìn bẹ̀rẹ̀ bí producer yẹn, àwọn míì wo ló tún wà gẹ́gẹ́ bí producer àtàyé mọ̀? Torí tá a bá ń sọ̀rọ̀ nípa producer ńlá Nàìjíríà as of today, for over 4 decades, you are one of them, Ṣẹ́gun Richie. But ọ̀pọ̀lọpọ̀ kì í dá àwọn producer mọ̀, àwọn olórin ni wọ́n máa ń dá mọ̀. Àwọn wo ló tún jẹ́ producer tẹ́ tún ṣe?
Ọ̀rẹ́ mi Láolú Akins.
Láolú Akins.
Àti Lẹ́mi Jackson. Àwọn bí ọmọ ni àwọn Adélakù.
Démọ́lá Adélakùn.
Adélakù, àwọn Bọ́lájí Bello, àwọn.
Ṣọ́mọ làwọn yẹn jẹ́ sí?
Lọ jẹ́ sí mi. Wọn ò lè rí mi kí wọ́n máa sọ pé bàbá o. Ta ló tún wà níbẹ̀ náà? Wọ́n pọ̀ rẹpẹtẹ dìran.
Adédèjì.
Ọmọ dáadáa.
Slamboje ńkọ́?
Slamboje, àwọn ọmọ mi ni, ọmọ dáadáa ni wọ́n, ọmọ tí ẹ pé wọ́n ṣe yangàn. Tí wọ́n bá rí mi lọ́rùn anywhere, wọ́n máa ń pọ́n mi lé. Ìgbà kan ló sọ pé ó lọ, ó fẹ́ mú lọ lọ́dọ̀ ẹrú wa, gbogbo àwọn tó ń ṣe bẹ́ẹ̀. Mo ní, ẹ, wọ́n mi lè máa bẹ̀bẹ̀ kí ni sọ pé fẹ́ produce anybody. Ẹni tó bá wá, tó yẹ ó bá pay mi, àjọ ṣe. Ẹ get mi lọ, mi bá irọ́ wá ń gbà yẹn, mọ̀ ńgbà tó yá, kí ni ẹ̀ work. At the end of the day náà, ńgbà tó wọ́n Kọ́lédowó wọn ṣe record, joint album ńgbà yẹn. Ah, òun náà wà níbẹ̀, mi bá wọn ṣe duet, mi bá wọn ṣe àti Ṣẹ̀fí Àlàó.
Ṣé Kọ́lédowó tó ń ṣe fíìmù àbí?
Tó ń ṣe fíìmù, ó ti dolóògbé báyìí. Kọ́lọ́run kó délẹ̀ fẹ́ ní rere.
Àmín, àmín.
Torí ọmọ dáadáa ló máa ń pọ́n mi lé. Ti rí ẹnu ò lè sọ tán. At the same time náà, wọ́n ní nǹkan tójú tí àgbà rí tójú ẹ fi jìn. Tó bá rọ́, tọmọdé bá rí, ojú ẹ̀ á fọ́. Gbogbo ìgbà, kì í ṣe gbogbo ìgbà náà là ń rówó ń bẹ̀. Interest, pé bí passion, pé nǹkan tí mo like láti ṣe, òun ni iṣẹ́ music. Torí ọ̀nà jìn, ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n mo, I'm short of word. I don't want to talk too much. Ọlọ́run, a dúpẹ́ fún Ọlọ́run.
Ọ̀nà jìn.
Ọ̀nà jìn.
Ọ̀rọ̀ pọ̀.
Ọ̀rọ̀ pọ̀. I'm short of word.
Nínú gbogbo àwọn tí ẹ ti ṣiṣẹ́ fún, onífújì, oníjùjú, gospel, Islamic, gbogbo wọn, tá a bá ní ká kà ní mímí.
Sakara.
Sakara, á ti fẹ́ẹ̀ tó èèyàn bíi 20 30 produce orin fún wọn.
Àti over.
Ó ti over ẹ̀.
Bàbá Jáígbádé Àlàó ní ọba nílọrin. Bàbá Òsénì Èjìrẹ́ tó ń kọrin àwọn
Oní Sakara àbí Gòjé.
Sakara Gòjé yẹn, mo ti produce ẹ̀ rí fún Bádéyọ̀nká. Mo ti ṣe a lot of Elémùrè lẹ́kìtì.
Lémùrè Ògúnyẹmí.
Ògúnyẹmí, bẹ́ẹ̀ ni. Gbogbo wọn, wọ́n try. Gbogbo wọn tó bá mú wá kò tó mọ̀ mí lè máa sọ pé ah, dandan dandan. Àwọn mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀, mi believe pé ọlá Ọlọ́run lè máa ń believe lé lórí. Àbá àwọn tó máa ń ṣàánú mi nínú wọn tó bá rí mi, ah, bàbá yẹn lè lọ, ẹ gbà. Ẹ wo àwọn presenter yẹn náà. Tí n bá dákọ wọn tó ti ṣe dáadáa nígbà tí mo ní problem pẹ̀lú ẹsẹ̀ yìí. Tí a bá mú Wálé dáadáa, the good.
The good.
Àlùbáríkà ọmọ ni.
Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó pé 20 ọdún tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ jáde láyé. Tó bá di ọjọ́ 1 nínú oṣù karùn-ún, Friday, May 1st, ni a fẹ́ ṣe ayẹyẹ 28th memorial anniversary fún Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó yá, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ ti gbádùn Tọ́ba Ọ̀pálẹ̀yẹ nígbà yí ẹ̀, ẹ̀yin tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ti wúlò fún rí. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, àfèdèdára, olóhùn dídùn bí ọ̀gẹ̀dẹ̀, Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ẹ jẹ́ ká máa bọ̀ ní Continental Suite tó wà ní IBB Boulevard, Ìbàrà ní Abẹ́òkúta. Aago 10 òwúrọ̀ ní gbogbo ètò máa bẹ̀rẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, iṣẹ́ tó ṣe sílẹ̀ ó sì ń fọhùn títí dòní. Iléeṣẹ́ Katsina ti Sugar pẹ̀lú ẹbí Tọ́ba Ọ̀pálẹ̀ ló ṣe àgbékalẹ̀. Yẹmí Ṣòǹdéjìgún Àkàlà, aláṣẹ Yes FM, ní chief host. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, 07068113821. Òpì bàbá ó hópa.
Bàbá Gbọ̀nyin.
Bashiru Àdìsá.
Sùlámọ́ Ọláwọ̀nyí Alájì.
Kọ́kọ́rọ́ àlùjọ náà.
Náà. Mo bá sọ pé ah, mo mọ̀ pé lómi. Bàbá ẹsẹ̀ pẹ́rẹ́. Ó lè jẹ́ time. Ọmọ kan náà tó wà. Bàbá lábúlé. Mọ̀mọ́ ẹ̀ mo gbèdè fún. Gbèdè fún. Bẹ́ẹ̀ ni pé every month ó lóye tó máa ń fún mi. Nígbà tí mi ṣiṣẹ́ kan, nígbà tí mi lè jáde.
Ẹ bọ́ gbọ́n olórin tẹ́ ti ṣẹ́ fún yẹn kọ́.
Ẹlòmíì ò tí ì rí mi. Ẹlòmíì lè máa gbọ́ wọn ní pé mi lè condemn pé lágbájá mi ò kò fún mi ní kankan.
Tàbí kò support, kò mọ̀.
support Mi tó tí ì rí mi. Ẹlòmíì lè máa gbọ́ wọn ní wọn pé ṣé mọ̀ ẹ̀ ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá rí ni wọ́n sọ pé jẹ́ kí n fún nìkan.
Torí mi ti rí yín sìn á ti fẹ́ lé twenty five years.
Ẹ wọ́n gbà Tẹ́ ẹ pè mí, ẹ̀rù bà mí. Ẹ lè ṣe kí wọ́n pè mí tẹ́lẹ̀, mo ní problem set kan tí mo lọ 100, ó ti jábọ́, ó ti fọ́. Owó tí màá fi jẹ mọ̀ wá àti wọ́n gbà tí mo fẹ́ lọ ṣe ní kọ̀mpútà, àwọn ní kí n lọ mú 45,000, mo fẹ́ rí bá ní 4,000, màá ra oúnjẹ sílé, màá máa manage ara mi. Ah, gbogbo àwọn olórin tí a sọ yẹn, wọn ẹlòmíì ò rí mi, àwọn tó rí mi, wọ́n support.
Wẹ́ẹ́ bóyá Ọlọ́run fẹ́ lo platform yìí náà láti jẹ́ kọ́pọ̀lọpọ̀ rí yín ni.
Bẹ́ẹ̀.
But ìbéèrè kan wà tí mo tún fẹ́ béèrè.
Bẹ́ẹ̀.
Ṣé up till now náà ẹ ṣì lè produce olórin?
Ẹ́ kí ni eégún mi ṣe lóde tó fi jójó? Wọ́n máa rò pé eégún kí ni ọmọ Jésù ń ṣe lóde tó fúnrin? Ṣèbí ká sọ̀rọ̀ ká sọ́dọ̀rin ni. Àgbà mo rí súnmọ́bìnrin sí láti bí ọdún 4. Ìgbà tó ní má súnmọ́bìnrin. Orin ń wá bí ó máa ń dà mí láàmú ni. Ó máa ń tọ́bù, máa kọ́ lè máa kọ́ mí báyìí, máa kọ́ mí jẹ́gẹ́, máa kọ́ síbẹ̀.
So orin pọ̀ nílẹ̀.
Orin ń bẹ. Kí la fẹ́ fàlùjọ ṣe níbi àti orin ń bẹ.
Nínú gbogbo àwọn olórin tẹ́ ti produce pátápátá, èwo nu wọn ló tún wùn yín kẹ́ bá ṣiṣẹ́?
Ah, ṣé mọ̀ bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo máa ń jẹ́ ẹ̀dá kan tẹ́ pé mo máa ń ní principle. Ẹni tí ó bá pè mí ni màá bá ṣiṣẹ́. Torí nígbà tí mo wà lọ, company máa ń lò Tawakalitu, Joat, àwọn ló máa ń tó bá ní artist ló máa ń pè mí pé wá bá mi produce wọn. Kì í ṣe pé màá lọ bá olórin kan lé pé jọ̀ọ́ mo fẹ́ produce ẹ o, mi ì ṣe. Kò bá star mi lọ. But tó bá ní bàbá mo ti ń wá ẹni tí pẹ́ o, ah, Ṣẹ́gun Ríṣì, ah, bàbá ẹ̀yin lè máa bá mi ṣiṣẹ́ mi o, wọ́n pọ̀ bẹ́ẹ̀. A dẹ̀ jọ sọ̀rọ̀.
So tó lórin kankan àbẹ́ nìkan kan fẹ́ ṣiṣẹ́ ń sìn, tán bá pè yín sìn, orin wà ńlẹ̀?
Orin ń bẹ, àlùjọ ń bẹ.
Irú orin wo ló wà ńlẹ̀ báyìí?
Orin àlùjọ, orin ìṣítí, orin gbogbo ẹ̀, bó jẹ́ ti Christian, bó jẹ́ ti Muslim, bó jẹ́ ti hip hop ni, bó jẹ́ ti jùjú ni, gbogbo ẹ̀ ń bẹ, ó ń bẹ ní yanturu.
Ìmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn olórin sìn pẹ̀lú experience tẹ́yìn ti ní nídìí iṣẹ́ yìí?
Pé ìmọ̀ràn tí mo ní sí wọn ni pé kí wọ́n fi sùúrù sí, kí wọ́n dẹ̀ mọ Ọlọ́run, kí wọ́n dẹ̀ máa ṣe dáadáa, torí ẹni tó bá ṣe dáadáa ló máa rí dáadáa gbà. Ṣé rí owó níní, Ọlọ́run ló ń fún èèyàn. Àdúrà tèmi gbà fún wọn ni pé kí wọ́n ní ìtẹríba. Tí wọ́n bá dẹ̀ rí producer tó fẹ́ bá wọn ṣiṣẹ́, kí wọ́n má gbó lẹ́nu, kẹ́ jọ ṣe collective idea.
Ṣé mọ̀, àwọn fans náà kàn má dájà lẹ̀ fún àwọn artist. Ẹ lápájá báyìí, ọmọ oníkan ju ẹ lọ, tàmẹ̀dù ju ẹ lọ. Ṣé mọ̀, àwọn èèyàn, ó lè jẹ́ bí ẹnìyẹn bí wọ́n dé party tó ṣe wọ́n ní tó ṣe fàájì fún wọn, bí wọ́n nígbà tí wọ́n máa dọ́dọ̀ tàmẹ̀dù, ìyẹn ṣe dáadáa. Ṣé mọ̀, àwọn èèyàn wá, Ọlọ́run dá wa dọ́gba.
Now, Richie.
Yes, sir.
On a final note, Fuji, Juju, èwo làwọn èèyàn accept jù and why?
Fuji, juju, because ṣe rí Fuji, ẹ jẹ́ kí n sọ frankly, ó ti fi gbogbo instrument sí iṣẹ́ wọn. Àpé jùjú one other side level. Tí Fuji, wọ́n ti blend, wọ́n ti ń lo sax, wọ́n ti ń lo guitar, wọ́n ti ń lo gbogbo ẹ̀. Ṣé mo music yẹn ó lè cross dé anywhere tó bá mọ package ara wọn. Jùjú náà ó wà láàyè ẹ̀. Ṣé mo pé orin Christian ní jùjú. And for now, tí èèyàn gbọ́dọ̀ tanra ẹ̀ jẹ, tá bá ka oníjùjú lénìí, tá bá ka 6 àti ka fújì tó ti lé ní 20 sí 30, àwọn kéékèèké tó ti táwọn náà ti gbé nǹkan ṣe.
tó ti Grow.
Torí nǹkan tí wọ́n máa fi access sí nǹkan nìyẹn.
Acceptability Fuji ojú jùjú lọ.
Bẹ́ẹ̀ ni, ó ju jùjú lọ. Ọ̀rọ̀ yìí tó máa ń tan rẹ̀.
Kò dẹ̀ sí ìtẹ́yìn ọmọ ńbẹ̀.
Ah, ṣé mo pé tá a bá jókòó, tá a bá ń sọ̀rọ̀, àwọn náà mọ̀. Fújì, wọ́n lè blend to any length, wọ́n lè fi reggae sí music wọn, wọ́n lè fi highlife sí, wọ́n lè fi anything sí. Wọ́n tó bá lọ kọ́ jùjú tó bá ṣọ́ra, wọ́n á ní àwọn tí ló ń kọ hip hop, tí ló ń kọ. Ṣé mo mọ́ tó tí fújì bá kọ, wọn yóò ní bínú, wọ́n máa accept ẹ̀. Wọ́n ní pattern tiwọn, gbogbo wọn ní pattern tiwọn.
Àwọn wo?
Àwọn Ṣẹ̀fíù ni ó ní pattern tiẹ̀, Saheed Òṣùpá ó ní pattern tiẹ̀, Pàṣọ ní pattern tiẹ̀, Òbésèré ní pattern tiẹ̀. Wọn ò jọra wọn, wọn ṣe copy copy. Tó ń bọ́kọ̀tọ̀ ni pé à mò ń copy bọ́ tó bá gbọ́ Òbésèré sí, ó yàtọ̀ sí Pàṣọ, Pàṣọ yàtọ̀ sí Saheed, Saheed yàtọ̀ sí Àyùbá, Àyùbá yàtọ̀ sí ẹlòmíì nínú wọn. That's why nǹkan tí wọ́n fi ń wò wọ́n nìyẹn, because wọ́n dẹ̀ ní voice wọn ó yàtọ̀ síra wọn, percussion wọn yàtọ̀ síra wọn. Wọ́n lè lọ yọ beat Alhaji Àgbà o àbí Kollington o, mọ́ kò sẹ́ni tó máa mọ̀ jẹ́. The same beat ló ń lò, mọ́ innovation tó ń fi sí yẹn kò jẹ́ káwọn mọ̀ pé ìlú kan ló ń lò.
Yàtọ̀. Ṣé ẹ lè produce Portable?
Dáadáa.
So tá a bá ní kàkà ní méní méjì ìsìn, ẹ ti di producer ti tó bí ọdún mélòó?
Ah, torí mo fẹ́ ṣe birthday mi náà, bọ́rọ̀ tẹ́ sọ yẹn.
Nígbà lẹ fẹ́ ṣe birthday yín?
Ó máa tó November, tó ọmọ November ni mí. Mo dẹ̀ máa ṣe record kan tẹ̀lé láti dúpẹ́, Thanksgiving mo fẹ́ pè lórí ẹsẹ̀ mi. Àti ilẹ̀ ti ta sínú, àti fẹ́ wọ bí 32 years ago, 35.
35 years. Ṣẹ́gun Ríṣè.
Yes, sir.
Ẹ bá mi sọ tẹlifóònù nọ́mbà táwọn èèyàn lè pè yín sí. Gbogbo àwọn tó bá fẹ́ pè yín pátápátá, bóyá wọ́n ní support kan àbí nǹkan kan tó ń fẹ́ ṣe.
07014488675, 07014488675.
Ẹ fún wọn lákàn nọ́mbà yín náà, ó possible kára àwọn Ẹ mọ̀ yẹn lórí.
30. Ah.
Ẹ?
Mi lè ṣe mọ̀ pé tí mi ń jẹun wẹ́rẹ́wẹ́rẹ́ sí ni.
Lọ́mọ mo rí bẹ́ẹ̀ yẹn sáré jáde wá ni. Báǹkì wo?
First Bank.
First Bank. Ẹ jọ, account number wọn yẹn jọ, mo fẹ́ kẹ́ bá mi support wọn. Sọ ẹ sọ account number yín yẹn.
3038209045, 3038209045.
Báǹkì wo?
First Bank.
Orúkọ ló wà ń bẹ̀?
Richie Ṣẹ́gun Adébáyọ̀.
Ok, Richie Ṣẹ́gun Adébáyọ̀.
Adébáyọ̀.
Yeah.
Síbẹ̀ kò fi yín ṣeré, ẹ kú àdúró tí ó ẹ ṣe, ó dúpẹ́ ṣe, ẹ ò ní ṣàṣetì. Onírè tó pọ̀ tó pọ̀ tó pọ̀, adùn rẹ̀ pẹ́tẹ́. Fẹ́yìn olólùfẹ́ alátìlẹ́yìn Kazeem.